Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbolo ta ló bẹ̀ ṣe yí ọrùn kìíní lọ bọ̀ jọ, máa gbé bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, máa gbé bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, máa gbé bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, máa kó máa bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, sọ́dọ̀ ẹ̀, sọ́dọ̀ ẹ̀, ẹ̀ ọ̀dọ̀ ẹ̀. Ṣẹpẹtẹ́rì yí padà, Gistlover yí padà, Gistlover yé pààyàn mọ́. Ṣẹpẹtẹ́rì yé pààyàn mọ́. Yọba ń gbàṣọ tó wà ń bẹ̀ yẹn. Grey yẹn, grey tó wà lẹ́gbẹ̀ẹ́ purple yẹn, or purple and grey yẹn kọ́, second line. Wo bí ojú mi, wo ojú mi, second row yẹn, no, the first box. Yeah, fún mi ní purple yẹn. Spicy o, èmi ò ń kọjá àyè mi, mi ò ń dá sọ̀rọ̀ tí ó kàn mí. Èmi àti Gistlover nìkan la ní issue lórí bíbá ẹ dẹ̀ mọ̀ mí o, mi ò ń kọjá àyè mi. Mo fẹ́ sọ̀rọ̀ nù lẹ́ńtìtì kan kí n tó máa lọ sọ̀rọ̀ rẹ̀. Very Dark Mandela, mo rí wọ́n ní nǹkan kan, bail condition Very Dark Man, bóyá rọ́ làwọn èèyàn ń pa, èmi ò mọ̀. Báwo lè máa sọ pé irú bail condition bẹ́ẹ̀ yẹn wọ́n fún yàn láì dógó ẹran? Kí ló dé èèyàn ṣe máa ń ṣe báyìí? Kí ló dé tí wàá yín ṣe rí báyìí? Wá fún mi ń chájà jọ. Bí èèyàn bá lọ dógò ẹran gan, àwọn tó ń pààyàn gan, wọn ò fún wọn nírú. Kí ló dé máa ń hùwà báyìí? Fún mi ní white. Kí ló dé máa ń hùwà báyìí? Thank you. Spicy. Wọ́n ti bẹnu ilé ìjẹ́ òun. Iṣẹ́ mọ́, iṣẹ́ mọ́, fún mi lẹ́nu kejì, yọ yẹn dànù. Ẹ́ béèyàn bá dóbò ẹran gan, fún mi ní kejì. Ṣáà tí wàá kọjá àyè wa báyìí. Ẹ dóná, kí ni Very Dark Mandela, kí ló ṣe ná? Bail condition yẹn, ṣé bail condition yẹn tòótọ́ àbáwọn èèyàn kàn ń parọ́ ni? Ṣé bail condition nìyẹn àbí tòótọ́? You feel like stealing my face. Ẹ ṣe jàre. Ẹ̀yin èèyàn, ẹ má parọ́. Ṣé bail condition Very Dark Mandela nìyẹn àbọ̀ ń parọ́? Èmi ò tí ì rí bail condition yẹn rí o. Èmi ò tí ì rírú ẹ̀ rí o. Ṣẹpẹtẹ́rì, Ṣẹpẹtẹ́rì, Gistlover, wàá wà níbì kan sì wàá máa fi kú àbí olórí gbígbẹ bí orí awó, olórí bí èkísà menstruation. Wàá wà níbì kan sìn wàá máa fi kú. Gistlover, wàá máa ṣe bẹ́ẹ̀ kó o ti achieve. Orí ẹ burú lórí ẹ. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ṣé bail condition àbí ṣọ́ ń parọ́ ni? Manager, ṣé bail condition tán fún Mandela yẹn, ṣé ó real àbí fake? Ṣé tòótọ́ náà fún nírú bail condition yẹn àbò rí? Ṣé rọ́ọ̀nà ń pa?
Ó lè jẹ́ irọ́ ló ń pa tán kàn fi hàn.
Láì pààyàn, àwọn tó jí èèyàn 1,000 kó gan.
Wọn ò ní irú ẹ̀.
Ọ̀hún ní irú nǹkan àhá. Àwọn tó jí èèyàn 1,000 kó, àwọn tó pariwo lè lé mi lórí gan tán ni mo jí góòlù mi àhá, àwọn tó ní mo jí góòlù tí wọ́n dẹ̀ tí ì rí ẹ̀rí. Gistlover tó ní mo jí góòlù tá àti rí ẹ̀rí. Ẹ àmọ̀ràn ni mo mú wá o. Ẹ bá mi pe àwọn ẹgbẹ́ APC, ẹ bá mi pe àwọn ẹgbẹ́ APC. Ẹ̀yin ẹgbẹ́ APC, ọ̀rọ̀ kàn yín lẹ́yìn.
Mi ò tí ì bá yín sọ̀rọ̀. Ẹ bá mi tag gbogbo ẹgbẹ́ APC. Ẹ bá mi tag gbogbo ẹgbẹ́ APC pátápátá. Ẹ bá mi tag wọn. Ẹ bá mi tag màmá ọba ńlá gan, mọ́mì mi. Ẹ bá mi tag wọn. Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ APC pátápátá, ẹ bá mi tag wọn. Ẹ bá mi tag mami mi, màmá ọba ńlá, ẹ bá ń tag wọn. Ẹ bá ń tag wọn. Ẹ bá ń tag wọn. Gbogbo ẹ̀yin ọmọ Èkó, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọmọ Èkó, ẹlẹ́sìn ni ẹ ṣe pẹ̀tẹ́lì, ẹlẹ́sìn ni ẹ ṣe pẹ̀tẹ́lì. Orí burúkú ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, orí ẹ gbígbẹ bí orí àkísà menstruation. Kó orí burúkú kúrò níbí báyìí, kó orí burúkú kúrò níbí báyìí. Ẹ bá mi tag àwọn ẹgbẹ́ APC. Ẹ bá mi tag gbogbo ẹgbẹ́ APC. Ẹ bá mi tag gbogbo ẹgbẹ́ APC pátápátá. Ṣe rí, wọ́n ní pé téèyàn bá gbàgbọ́ ọ̀rọ̀ àná, kò ní rẹ́ni bá ṣeré. Wọ́n ní téèyàn bá gbàgbé ọ̀rọ̀ àná. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tí ẹ bá ti mú aṣọ tẹ́lẹ̀, tẹ wá fẹ́ san owó, ẹ jẹ́ kí n mọ̀ ọ́n, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ bá mi tag gbogbo àwọn APC member pátápátá. Ẹ bá mi tag any APC member, ẹ bá mi tag wọn. Ṣe rí èmi, ẹ mọ̀ pé mi ń kọjá àyè mi. Wọ́n ní tá a bá gbàgbọ́ ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣeré. Wọ́n tún wá sọ, wọ́n ní ọjọ́ pẹ́, aṣiwèrè gbàgbé oore. Ẹ má jẹ́ ká ṣe bí aṣièrè. Béèyàn bá jẹ gbèsè, tó bá dá ẹgbẹẹgbẹ̀rún ọdún, tó bá dijọ́ kan, ó máa pọ̀ la. Ẹ má gbàgbé, bóyá kí n rán yín létí. Àwọn ọmọ tẹ́ ẹ̀ ń kó kiri ń sìn, àwọn ọmọ yìí ò ń ṣọ̀rẹ́ yín. Àwọn ọmọ yìí dá dúró ni. Àwọn ọmọ yìí dẹ̀ strong jù yín lọ. Ẹ ti fẹ́ kí n máa rí bí ká ní pé àwọn ọmọ yìí gan tún fẹ́ gbọ́n ju ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà lọ. Àwọn ọmọ yìí gbọ́n. Ẹ má wàá jẹ́ kódà ẹ pé à ń fi ipò àfi ń ṣaburú. Nǹkan ẹyọ kan ṣoṣo ló yọ ẹgbẹ́ APC nìtàn sílẹ̀ ní last election. Nǹkan ẹyọ kan, orí ọ̀fẹ́ tí APC rí ní last election, ẹ lè má rí orí ọ̀fẹ́ yẹn mọ́ ní next election, torí pé àwọn ọ̀tá yín ti wọlé sí yín lára. Àwọn ọ̀tá yín fẹ́ káyé máa rí pé ipò yín ẹ fi kórìíra àwọn ọ̀dọ́. Àwọn èèyàn ti fẹ́ máa rí yín bí ká ní wípé àwọn ọ̀tá gan lẹ fi ń ṣọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ lẹ fi ń ṣọ̀tá. Mo sọ gbólóhùn kan, mo ní bàbá wa Tinubu, mo ní either you voted for him then or you did not vote him, he's a made man already. He's a made man. Tinubu is a made man. Ṣe mọ̀ pé ìbò election governor, rébéjá báyìí ló kù. Rébéjá yẹn, kínkínní yẹn, àwọn ọmọ yẹn ti ríbi tẹ́ ẹ kù sí. Àwọn ọ̀tá yín abẹ́ ti gbàgbé nǹkan tí Gistlover ṣe fún yín nígbà election. Mi ò gbọ́ ẹ jáde wá báyìí. Kí ló sọ? Ẹ ok, ó ṣe. Nígbà election Lagos State yìí, rébéjá báyìí, Rudy ọmọ ìbílẹ̀, ò ní bínú ni o bàbá mi. Mo jẹ́dá kan tó jẹ́ wípé sórí tí nǹkan kan bá ṣẹlẹ̀, mi ò kí ń rò pé àpò kan mi. Wọ́n ní nǹkan tá a rò kọ́ ló má fi ba èyí tá à ń rò jẹ́. Rudy ọmọ ìbílẹ̀, my brother, I am so sorry, kindly forgive me. A lè bẹ̀rẹ̀ lọ́dún ẹ lẹ́nìí, ó dẹ̀ lè jọ́ la máa ṣe ṣù ẹ̀. Má jẹ́ ká dà pọ̀. Ẹ̀yin ẹgbẹ́ APC ni mo bá lọ́rọ̀ lénìí.
Àwọn tó jẹ́ ọ̀tá yín ní àná, àwọn tó lókọ̀nà tẹ́ fẹ́ gbà ní àná, àbí fúnra ara yín náà lẹ sọ pé kán máa bọ̀? Kí ló dé tẹ wá ń paint ẹ̀ fáráyé bíi ká ní pé ọ̀tọ̀ níṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe, ọ̀tọ̀ níṣẹ́ tẹ fẹ́ máa ṣe báyìí? Èébú àlọ́ táwọn tàbọ̀tà náà ẹ̀. Ẹ gbọ́ mi, aráalé mi yàgbẹ́ kò nùdí. Bó o bá ṣe sọ fárá àtàná ṣe máa gbé ẹ. Single-handedly, ó ní ohun tí Macaroni tó fi ojú yín rí. Ó ṣe baba ńlá spaghetti fún yín. Ẹgbẹ́ APC, bẹ́ẹ̀ bá máa wá kó gbogbo àgbáyé sínú ẹ̀wọ̀n torí Gistlover, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣiṣẹ́ kẹ́ ẹ wá Gistlover jáde. Ó yẹ kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ wá Gistlover jáde. Abẹ́ umbrella APC, ẹ gbọ́ mi, nígbà tí APC wà lórí oyè ni Gistlover bẹ̀rẹ̀ blogging fún ọdún 8. Ó pa gbogbo àwọn tó fẹ́ pa, àwọn tó fẹ́ rán lẹ́wọ̀n, ó rán wọn lẹ́wọ̀n, àwọn tó fẹ́ gbé dùbúlẹ̀ àìsàn, ó gbé wọn dùbúlẹ̀ àìsàn, èyí tó yí lọ́rùn tó fi ń gba bára. Bí Ṣẹ̀pẹ̀tẹ̀rì Gistlover bó ṣe ṣe fún ọdún 8 lélẹ̀. Ǹjẹ́ ẹ̀yin rí Ṣẹ̀pẹ̀tẹ̀rì Gistlover kó wúrú wà báyìí ní ayé Jonathan? Mò ń béèrè pé ṣé Gistlover ó exist ní ayé Jonathan? Ìtumọ̀ ẹ̀ ni wípé ní ayé Jonathan yẹn, bá a bá gbé wò sísìn, afẹ́ ẹ̀ sọ pé a ní fọkànbalẹ̀ ọkàn. He who wants equity must come with clean hand. Tẹ́ bá máa rán gbogbo àgbáyé lẹ́wọ̀n nítorí Gistlover, ẹ̀yin ò ṣe gbìyànjú kẹ́ ṣó wa pẹ́ ń ṣiṣẹ́ takuntakun, kẹ́yìn mú Gistlover jáde? Mo ti sọ fún yín pé kò sí mọ́tò tẹ́ lè rà fún wa, kò sí iye ilé tẹ́ lè kọ́ fún wa, kò sọ́nà tẹ́ lè ṣe fún wa, kò sí oore kankan tẹ́ lè ṣe fún wa. Kódà kẹ́ máa fún wa ní ₦1 million each every month, tọkàn wa ò bá balẹ̀, tá a bá lè jókòó sí di business wa, 1 1 million tẹ́ ń fún wa yẹn, òfo ló máa já sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pààrọ̀ aṣọ, ẹ bá mi pààrọ̀ aṣọ. Ó ṣe òfo ló máa já sí. Election tó lọ yìí, tán bá ní kán wò ó statistically, ẹgbẹ́ APC, ẹ win bó ṣe yẹ kẹ́ ẹ win, ẹ win bó ṣe yẹ kẹ́ ẹ win. Ẹ̀yin lẹ win bó, ṣùgbọ́n ẹ torí pé tán bá ń sọ̀rọ̀ pé Lion of Africa, Lion ní APC. Ẹgbẹ́ méjì tá a mọ̀, òun náà ní ẹgbẹ́ APC àtẹgbẹ́ PDP. Ẹ gbọ́ mi, ẹ wo ẹgbẹ́ tó jáde lẹ́yìn yín, which is LP. LP yí yín mú ẹrọ̀fọ̀, LP bà ojú yín jẹ́. Gbogbo ẹpọn yín báyìí lẹ́lùpì ló kó pọ̀ báyìí, ló papọ̀, ló fọ́. Ọlọ́run wá yọ yín. Ẹ gbọ́ mi, Ọlọ́run yọ yín. Ẹ wá ṣe kí ni? Ẹ mórí bọ́, ẹ wọlé. Orí bọ́ tẹ́ ẹ mú wọlé yìí, àwọn ọmọ tẹ́ ẹ ń kó kúrò nílẹ̀ yìí, mo mọ̀ pé ọmọ yìí ó lè jẹ́ ọ̀tá yín nígbà election, but ọmọ yìí wà nú ọmọ tó tètè bójú wẹ̀yìn, tó tètè ràn yín lọ́wọ́. APC, ọmọ tẹ́ ẹ kì mọ́lẹ̀, tẹ́ ní kó máa lọ ẹ̀wọ̀n gbére yìí pẹ̀lú iṣẹ́ àṣekára yìí, ẹ gbọ́ mi, tí ò bá sí ọmọ yìí, ẹ ní rí ìjọba yìí ṣe dé level yìí. Tóòtọ́ ọ̀rọ̀ bá wà ń bẹ, ká bára wa sọ. Ẹ̀yin lè má mọ̀ torí ọ́fíìsì lẹ́yìn wà, ìta làwa wà, ìgboro làwa, òpó náà làwa, ojú títì làwa ń sùn. Ṣé ẹ mọ̀ pé kì í ṣọmọ yìí nìkan lẹ́ ń ṣe fún? Gbogbo àwọn blackmailers pátápátá lẹ wá ń support. Wọn ò lóore kankan tán máa ṣe fún yín. Ẹ gbọ́ mi dáadáa, àwọn ọmọ tẹ́ ń support, wọn ò lóore kankan tán máa ṣe fún yín. Ǹjẹ́ ọmọ tẹ́ ní kó wá lọ sí ẹ̀wọ̀n gbére yìí, tó bá dé, ǹjẹ́ ọmọ yóò ní worse ju Macaroni lọ? Ọmọ eléyìí, ṣé kò ní worse ju Macaroni lọ? Tẹ́yìn bá ṣiṣẹ́ dáadáa, tẹ́yìn bá mú Gistlover jáde, Tẹ́ ẹ fi ojú Gistlover àwọn gbogbo àgbáyé, téèyàn kan bá wá sọ pé, "Ah, èèyàn báyìí ni Gistlover," ẹ lè fi irú ìyà yìí jẹ́. Ńgbà tẹ́ bá palẹ̀ mọ́ àwọn èèyàn tẹ́ ẹ ní wọ́n sọ pé nítorí pé kinní kan kinní kan, tán bá wá gbé lọ sí international lọ́dọ̀ àwọn tó jù wá lọ, wọ́n á béèrè lọ́wọ́ yín pé ṣẹ́yìn ti provide Gistlover? Wọ́n á béèrè lọ́wọ́ yín pé ṣẹ́yìn ti provide Gistlover? Ẹ̀ ń ṣe bíi ká ní pé ẹ fẹ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́, ẹ fẹ́ kí ará ìlú máa ríro bí ká ní pé ẹ̀yin lẹ̀ ń ti Gistlover ṣiṣẹ́, àbẹ́ ẹ̀ ń bá Gistlover ṣiṣẹ́, àbẹ́ pé Gistlover ló ń darí ìjọba yín. Tó bá jẹ́ pé bàbá Buhari ló wà lórí ipò, ọ̀rọ̀ yìí lè má dùn sí mi lẹ́nu torí màá believe pé kò gbọ́ ohun tá à ń sọ. Ṣùgbọ́n a ti dúpẹ́ pé ẹ̀yin lẹ wà lórí ipò tájọ gbé di ara wa. Oyè yín kò dìgbà táyé bá sọ fún wa wípé ìjọba ń protect Gistlover. Ó ti yé wa báyìí pé ìjọba ń protect Gistlover. Picture tẹ́ dẹ̀ fún àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n òun ni wípé bí ìgbà tẹ́ ẹ̀ ń lò ó ṣiṣẹ́, bí ìgbà tẹ́jọ́ ń ṣiṣẹ́, bí ìgbà tẹ́ mọ̀ gbogbo iṣẹ́ tó ń ṣe, torí wípé àwọn tó kidnap tán kò yan 400, a máa rí nǹkan kan. Àwọn tó ní mo jalè láàrin ọjà, tó ní mo jalè, ẹ̀yin ti gbàgbé pé báwo bá kì fún ni a kì fáwo. Ẹ ti gbàgbé pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó wà political. Ṣé èmi tí wọ́n ní mo jalè láàrin ọjà, ṣé ẹgbẹ́ LP ló ní mo jalè láàrin ọjà? Ṣé ẹgbẹ́ PDP ló ní mo jalè láàrin ọjà? Ẹgbẹ́ kí ló ní mo jalè láàrin ọjà? Ṣé Kristẹni ló ní mo jalè láàrin ọjà? Ṣé babaláwo ló ní mo jalè láàrin ọjà? Mùsùlùmí ló ní mo jalè láàrin ọjà? Ìyẹn ni wípé tá bá tún wò ó psychologically, àtúfẹ́ sọ pé bóyá àwọn mùsùlùmí wa wọ́n tún bá Gistlover ṣiṣẹ́. Ìkà kọ́ ló máa rojọ́, tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dà o. Tí ìkà tó bá rojọ́, ìkà kọ́ ló máa dà. Ṣó ti eyín nǹkan tí mi sọ? Ẹ jẹ́ kí n repeat ẹ̀ fún yín. LP kọ́ ló pe olè lé mi lórí o. PDP kọ́ ló pe olè lé mi lórí o. Àwọn tó pe olè lé mi lórí, ẹ mọ ibi tán belong sí, tábà ní kán pín wọn o. Àwọn tó pe olè lé mi lórí, àwọn tó pe olè lé mi lórí, wọn kì í ṣe Christian, wọn kì í ṣe babaláwo o, mùsùlùmí ni wọn o. Èmi wá ń sọ fún yín pé gbogbo ayé ń rí yín. Bó bá wù yín kẹ́ ẹ gbé dọ́là lọ ₦10,000, bó bá wù yín kẹ́ ẹ gbé dọ́là lọ sí 1 billion. Ẹ gbọ́ mi, security of the country is very important. Oyè yín kò ń ṣe security àwọn tó ń travel nìkan. Nílẹ̀ Yorùbá, àgbẹ̀ ò lè lọ sóko mọ́, àwọn ajínigbé ajígbé. Ọmọléèwé ò lè lọ sọ́nà jíjìn mọ́, àwọn ajínigbé ajígbé. Ọmọ Yorùbá ò lè wá sórí social media kó lóun fẹ́ tajà, Gistlover ajígbé. Kí wá lẹ̀ ń govern gangan gan? Ìjọba wo lẹ̀ ń ṣe gangan gan? Àwọn wo lẹ̀ ń jèjọba lé lórí? Àwọn wo lẹ̀ ń ṣèjọba lé lórí? Ṣé èmi tán kígbe olè mọ́ lórí láàrin ọjà, àbí ẹ rò pa yóò mọ̀ wípé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa alùlù fún yín jó nígbà election, ó ṣe jẹ́ gbogbo èèyàn tó ń ràn ìjọba yín lọ́wọ́, ó ṣe jẹ́ gbogbo wọn ló ń rẹ́wọ̀n he, ó ṣe jẹ́ gbogbo wọn ló rí police station he, ó ṣe jẹ́ gbogbo wọn ló rí court case he? Ìyọba ńlá nìyẹn, wọ́n wọlé, wọ́n lọ nà, nǹkan kan ò ṣẹlẹ̀ dọ́là. Bí ọ̀rọ̀ ọnú ọjà yẹn bó ṣe le tó, bí ọ̀rọ̀ ọnú ọjà yẹn bó ṣe le tó, for the fact that a ní commissioner for women affairs, àbí a ní àwọn ìyálọ́jà, àbí a ní àwọn tó wà, and kò sí kankan nínú wọn nínú APC tó.
Tó jáde, tó speak officially láti condemn nǹkan tí wọ́n ṣe nínú ọjà. Ṣe rí àwọn ará ọjà, part one ni wọ́n o. Kí ni ìjọba tí mo jìyà fún, kí ni impact ẹ̀? Did Lagos State talk about jungle justice? Did federal talk about jungle justice? Did anybody talk about jungle justice? Nobody talked about it. Nobody say anything about it. All because a support yín lọ́nà kan àbí kejì. Wọ́n dẹ̀ ti list orúkọ gbogbo wa. Wọ́n ti list orúkọ gbogbo wa. Èmi ò nídìí help anybody o. Èmi kàn ń sọ fún yín ni. Èmi kàn ń sọ fún yín pé ṣé ohun tí ẹ̀ ń ṣe yìí, ṣó da nínú ọkàn ara? Tó bá ti da, ẹ ti wà òkè. Gbogbo ìwà tẹ́ ẹ̀ ń fi ipò yín hù yìí, gbogbo ohun tẹ́ ẹ̀ ń fi ipò yín ṣe yìí, látòrí chairman local government, látòrí councillor, dórí chairman local government, dórí rep, dórí senator, dórí commissioner, dórí minister, tó bá jẹ́ pé ipò tẹ́ nǹkan tẹ́ ń fi ipò yín ṣe rèé, ó ti dá, ó ti dá o. Màkàrónì ẹyọ kan ṣoṣo ló fìyín làkàlàkà. Next election, ẹ máa retí màkàrónì, ẹ retí spaghetti, ẹ retí indomie, kódà ẹ rí ẹ̀bà kò lọ́bẹ̀. Ọyẹ yín, ẹ máa rí ẹ̀bà kò lọ́bẹ̀. Kò sí àpọ́nlé fọ́ba tí ò lólórí, kò sí àpọ́nlé fún ẹgbẹ́ tí kò ní àmójútó ẹ̀mí àwọn èèyàn ẹ̀, kò sí àpọ́nlé fún ẹgbẹ́ bẹ́ẹ̀. Àwa là ń pariwo lánàá, bá a bá kilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká kilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bó bá jẹ́ pé di ọmọ mi máa já ìlẹ̀kẹ̀, mi ò lè fi wú òbò àtẹ̀wú orí máa wá ìlẹ̀kẹ̀ tó já sábẹ́ bẹ́ẹ̀dì, kéèyàn kúkú kì í sábẹ́ ará àta tá dúró rebete. Torí gbogbo àwọn tó gbógun tì yín nífọ̀kànbalẹ̀, gbogbo àwọn tó dúró tì yín, ẹ̀yin ẹgbẹ́ APC, gbogbo àwọn tó dúró tì yín báyìí, everybody ní ìṣòro kan sí kejì ni o. Wọ́n target ẹ̀mí everybody ni. Mi ò wá rí ọ̀nà kan ṣoṣo, mi ò rí nǹkan ẹyọ kan ṣoṣo báyìí tẹ́ ẹ ṣe nísìnyìí. Ẹni tẹ́ ẹ palẹ̀ mọ́, ẹni tẹ́ ẹ palẹ̀ mọ́, ọmọ tẹ́ ẹ palẹ̀ mọ́ yìí, ẹ jẹ́ ká yọ ọmọ yẹn kúrò nínú system. Ṣẹpẹtẹrì Gistlover, wọ́n á ti sun Èkó lẹ́ẹ̀kan sí. Gbogbo BRT tẹ́ kójọ yẹn, wọ́n á ti sún. Gbogbo airport tẹ́ ṣẹ̀ṣẹ̀ yẹn, wọ́n á ti sún. Wọ́n á ti sọ lé ọlá Èkó dahoro. Nígbà tọmọ yẹn bá dé, ẹ ti fún ọmọ yẹn náà ní life trauma, ẹ ti fún Lizzy Anjorin náà ní life trauma, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àwa tá lè sọ̀rọ̀ nìyí o. A lot of us tá lè sọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Ẹ wá sọ lé ayé dà wá lọ. Nígbà tí Gistlover ń pa kúkúrú tó ń pa gíga, kí ni ẹgbẹ́ APC rí ṣe sí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Mi ò blame yín o. Ẹ jẹ́ ká sọ pé Haúsá ló wà níbẹ̀ ńgbà yẹn. Ṣé bí Yorùbá ti débẹ̀? Nígbà tí Gistlover gbé ìhòòhò Tiwa Savage jáde, ẹ mọ̀ pé ìhòòhò APC ló gbé jáde. Ó gbé ìhòòhò Nice jáde, ìhòòhò APC ló gbé jáde. Ó gbé ìhòòhò ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde, ìhòòhò ẹ̀yìn APC ló gbé jáde. That alone is a strong ground láti campaign against yín. Flavour tẹ́ ẹ fún wa nísìn, ó ti yẹn èyí Ṣẹpẹtẹrì Gistlover, ẹ̀yin ò bá wa rí mú jáde. Bóyá ẹ dẹ̀ fẹ́ gbowó fún ni bí àwọn kidnapper, kẹ́ ẹ bá wa gbowó fún pé kó fàyè wálẹ̀, owó ẹ rí gbé fún. Ṣẹpẹtẹrì Gistlover, ẹ rí mú jáde. Ṣé èmi tí mo mọ tó ń fojú mi rí fọ́dún 4 tán pariwo lè lé mi lórí, tí ò dẹ̀ ṣe PDP, tí ò ṣe LP ló pariwo lè lé mi lórí, Àbí ṣé èmi yẹn ni màá wá sọ ní die minute pé ẹ má jẹ́ ká kílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì? Wọn ò bá àpáàkì ìlẹ̀kẹ̀ kan kó sínú òkun. Ó ti yé yín, a lè retí bàbá Tinubu o kó ṣe gbogbo ẹ̀ o. Àwọn individuals ṣe rí Yorùbá, mo mọ̀ pé máa fọkọ̀, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ lẹ́nu ọ̀rọ̀ lórí yín ni. Kí la rí ṣe tá a ṣàṣetì lórí ẹ̀? Sọ́jà la tà ni tá a ṣàṣetì? Ṣẹlẹ̀ la kọ́ ni tá a ṣàṣetì? Lójú ayé wa, láìkú wa, àlejò dẹ̀ ra gbogbo ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń gbélé kò lé ní 98% yín, Ìgbò ní landlord yín àti landlady yín, yes or no? Nítorí ẹ̀mí àṣetì yìí náà ni, torí ẹ̀mí àṣetì yìí ni. Last kí lorúkọ ẹ̀, àwọn ọlọ́pàá tó ṣe kọjá lọ, IG àná, mo mọ ipa tó kó. Tí ò bá sí IG àná, ìjọba ò ní dọ́wọ́ aṣíwájú. Single-handedly, IG àná. Tá a bá fi dídá àwọn ọmọ Yorùbá, àwọn Yorùbá tó wà nípò ọlọ́pàá, àwọn gangan náà ń support àwọn blackmailers yìí, àwọn gangan náà ń promote àwọn ọmọ blackmailers yìí. Wọ́n ń promote wọn towótowó, wọ́n ń promote wọn débi pé tẹ́ bá fẹ́ mú wọn, wọn ò ní rí wọn mú. Buhari dẹ̀ sọ statement kan. Buhari ní pé kò sẹ́ni tó lè ṣe Nàìjíríà yìí. Ó ní kò sẹ́ni tó lè ṣe. Mo sọ fún yín, mo tútù sọ IG àná, mo tún sọ fún yín, tí ò bá sí IG àná, ó ṣeé ṣe káṣíwájú má dé ipò. Ẹ̀yin ẹgbẹ́ APC, mo fẹ́ kẹ́ mọ̀ pé IG tó lọ yẹn, Ọlọ́run yín ni. Torí ṣe rí àwọn tó wà nípò ọ̀gá ọlọ́pàá lánàá tó jẹ́ Yorùbá, gbogbo ọ̀nà ṣe rí gbogbo ohun táwọn màkàrónì ṣe kò ṣẹ̀yìn wọn. Wọ́n fi ipò wọn, wọ́n fi ní káàárọ̀ òjìrè lára, wọ́n fi ipò wọn, wọ́n fi ń ba ayé Yorùbá jẹ́. Àwọn ọmọ tó gbọ́ Yorùbá dáadáa, àwọn ọmọ yẹn náà dẹ̀ dúró pé sẹ́ẹ̀ a ní Yorùbá ò ní jẹ president. Àwọn ọmọ yẹn mọ ohun tí wọ́n rí. Àwọn ọmọ yẹn, wọ́n mọ ohun tí wọ́n rí. Ẹgbẹ́ APC, IG àná, olóore yín ni o. IG àná, ẹ máa bọ́ o. Ìyẹn IG àná, ẹ máa bọ́. Bàbá wa tó wà ń bẹ̀ nísìn, wọ́n ń gbá géèmù kan fún bàbá yẹn. Bàbá yẹn ò kúkú mọ nǹkan kan. Ìyẹn Inspector General of Pito. Àwa ò ń dárúkọ ń bí ẹ̀ ní ṣẹ̀sìn ẹ ní rógun 250 million conditional bail. Mo bẹ̀ yín ni, mi ń dárúkọ. Inspector General of Pito ni mo sọ. Pito tó máa fi ṣúgà ṣe yẹn, Pito tó ń fi ṣúgà ṣe yẹn. Ẹ wá pààrọ̀ aṣọ ẹ̀yìn ọmọ. Inspector General of Pito tó wà níbẹ̀ nísìn, gbogbo setup Nàìjíríà Yorùbá pátápátá, bọ́n ṣe máa set bàbá yẹn tán máa gbọ̀nyọ̀ ni. Mo ti ṣó yẹn lánàá. Fún mi ní pink yẹn, fún mi ní pink. Bọ́n ṣe máa gbọ̀n yọ bí mo ṣe wà yìí, bí mo ṣe ró móró yìí. Ẹ kú ti rí pé ẹni tó bá gbé báyìí, wọ́n máa yọ ni, wọ́n máa máa dunnú ni. Jọ̀rọ̀ mi létí pé mo fẹ́ fún wèrè kan jẹ o. Tó wá sọ̀rọ̀ lọ́ndà comment post mi, sọ pé wèrè kan tó ń gbé UK, pé mo fẹ́ fún ìyá ẹ̀ jẹ. Tóun mo ti wọ́n lépè bọ̀, mo sì fẹ́ fún ìyá ẹ̀ jẹ. Àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ kò níran. Ṣẹ́ẹ́rí bí mo ṣe wà, èmi ò ń kọjá àyè mi. Kí ni mo sọ fún yín? Mi ò kí ń kọjá àyè mi. IG of Pito tó wà ń bẹ̀ nísìn, wọn ò ní interest. Bó bá máa ṣe fọ́ kó fọ́, bó bá máa bàjẹ́ kó bàjẹ́. Wọ́n ń ṣe nǹkan kan lọ fún wa lọ́wọ́lọ́wọ́. Tí nǹkan yẹn bá dẹ̀ burst out, the first person tí wọ́n máa kọ́kọ́ question òun ni Inspector General of Pito. Ṣe rí àwọn ọmọ spaghetti àná tó dìde ogun pé Yorùbá ò ní dépò president, ó yé wa bọ̀, kò tọ́ sí wa. Ẹ gbọ́ mi, kò tọ́ sí wa ká sáré ta aráalé wa lọ́pọ̀. Ó ti yé yín?
A ti sìn wọ́n báyìí, gbogbo ayé dẹ̀ ti ríbi tó ń sìn wá dé. Ẹgbẹ́ APC, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣe bẹbẹ fẹ́mi o, èmi ò ní purọ́ fún yín. Ẹ gbìyànjú sínú ayé mi, mo rọ́wọ́ yín lára òkun. Ẹgbẹ́ APC, mo rọ́wọ́ yín lára ọ̀sán. Ẹ gbìyànjú, èèyàn níyìn o. Mo nífẹ̀ẹ́ yín, ẹ̀dá ọmọlúàbí ni yín. Kódà kò séèyàn tó dáa tó yín. Gbogbo ẹgbẹ́ APC ní gbogbo àgbáyé, ẹ̀yin lẹ dáa jù láyé àti lọ́run. Òṣùbà yín rèé. Tí ò bá sí pé ọpọlọ Yorùbá yòrò, ṣé tó bá jẹ́ pé ẹ̀lúpì ló wọlé, ọmọ kan á wá cross láti ilẹ̀ Yorùbá, á wá lòun lọ gba flag ẹ̀lúpì. Ẹ̀lúpì tẹ́pọ̀ ọpọlọ wọn ń ṣiṣẹ́ bí aago, àwọn tó ti ṣe business torí wọn ti tayọ, wọn ò ní ṣàmọ̀ pé eléyìí ń bọ̀ wá pa, eléyìí ó ń bọ̀ wá palẹ̀ mọ́ information wa tó máa fi fún wa ní blow below the belt ní 9 minutes. Ẹ Ìgbò ló ní Kristẹni, Haúsá ló ní Ìsìláàmù, àwa nìkan la ríbì kankan dúró sí, àwa nìkan la kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Haúsá ló ní PDP, no doubt about that. Yorùbá ló ní APC, no doubt about that. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀ ní layman, layman ni mò ń sọ, layman. Ìgbò ló ní ẹ̀lúpì. Ó ti yẹn tí wọ́n bá wá mú yín tán, wá fi ipò yín, ṣé ó dìgbà tán bá pè yín jókòó, tí wọ́n bá gbá igi ìṣómọ́ yín lórí, kẹ́ tó mọ̀ wípé ẹ competent? Tẹ́ bá competent ni, ẹ ní jẹ́ kí ọ̀tá yín kó fi ipò yín ṣaburú, torí ipò yín tó fẹ́ fi ṣaburú, strategy election ni. Ibi dẹ̀ ni gbogbo wa máa wà. Ẹ gbọ́ mi, ọ̀tá yín tẹ́ ẹ ń do fa power lé lórí, bóyá doggy náà fún yín, bóyá wheelbarrow style náà fún yín, bóyá spirogyra style ni wọ́n fún yín, ẹ̀yin lẹ mọ style tán fún yín tẹ́ fi gbé ọ̀pá àṣẹ lé ọ̀tá yín lọ́wọ́, tí ọ̀tá yín wá ń fi image ẹ̀yin APC, wọ́n fi image ẹ̀yin APC, tẹ́ ẹ dẹ̀ mọ ohun tójú yín rí lálákọ̀ọ́kọ́. Ẹ mọ ohun tójú yín rí, ẹ mọ̀ pé ẹni orí yọ ó dilé ni o. Ẹ mọ̀ pé ẹni orí yọ ní last election. Ẹni tó gbọ́n làwa máa bá lọ báyìí, ẹni tó gbọ́n làwa fẹ́ bá lọ báyìí, ẹni tó gbọ́n làwa máa bá lọ báyìí. Ẹni tó gbọ́n, ẹ bá ń pààrọ̀ aṣọ ẹ̀yin ọmọ yìí. Ẹni tó gbọ́n làwa máa bá lọ báyìí. Ó ti yẹn, ọmọ ẹni tí ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ yẹn, a ti rí i pé ẹ̀mí okùn ẹ̀mí wá gangan. Mo ti bí lè jáde lánàá. Okùn ẹ̀mí wá gangan gan báyìí náà fẹ́ fi ṣe okùn ìlẹ̀kẹ̀, kó ní kálukú gbé ìlẹ̀kẹ̀ àti díẹ̀ síwájú níbi tí mo bá dé yìí. Ó ti yẹn, okùn ẹ̀mí wá. Ṣẹpẹtẹrì Gistlover, ibi tó bá ń lọ during election la máa tẹ̀lé ẹ. Fẹlẹ́ ìdán mi yọ kó ti pẹ́ bí a ti tó bí oṣù mélòó kan tí mo ti ń bẹ̀. Má bínú, mi ní ṣerú ẹ̀ mọ́. Ta lẹ fẹ́ gbé jáde fún governor tí mi ò bá tẹ̀lé ẹni yẹn? Ìwọ pè mí lórúkọ tó wọ̀n. Preserve ẹ̀mí mi ilẹ̀ fọmọ mi. Ṣẹpẹtẹrì yẹ òkóǹgà, olórí bí àkísà menstruation, olóṣì ẹlẹ́nu ńlá lẹ́ẹ̀bí ẹsẹ̀ ẹran. Ìwọ fẹlẹ́ ìdán mi wò, kò fẹ̀mí mi ilẹ̀ fọmọ mi. Next election wo, tó bá tún rókó mi nínú òbò ẹ̀, gé mọ́. Tó bá ti rí okó mi nínú òbò ìwọ, gé mọ́. Sórí next election tí n bá tún ti ní ilẹ̀kẹ̀ ó ọmọ ẹni ìwó n tó bá wọn ẹ̀ kó o ṣe fún mi. Sórí lọ́wọ́ ìjẹ́rẹ́ mi ṣe ya àwọn ọmọ mi. Gistlover, Ṣẹpẹtẹrì, wọ́n mò ń bá wí, olórí kòǹsílò, olórí bíi orí awódíní. Èmi bẹ́ẹ̀ ni mi ò ṣakọ àgbà. Ṣé o sì lè ra gbogbo ilé àbó tí fowó ṣe court case tán? Ọmọ àlè, ṣágbára ẹ̀ sì ká gbogbo eléyìí ẹ.
Gistlover ṣàgbára eléyìí, ọ̀pọ̀ ṣùtẹ̀ lélẹ́yìí bá dé o. Ẹ bá ń wá gèlè tó bá, ṣé gèlè tó bá mú wa? Màá fún ẹ ní gèlè tó máa bá double organza fún mi ní 150. Ṣẹpẹtẹrì eléyìí tó bá rà ní 150, òkúkú ránjọ pa kan lọ. Oyè wàá pin mọ́ òwú ìyàgbọ́n ẹ lọ́wọ́, gbogbo yín ẹ jọ pin, wàá dẹ̀ fẹnu ìṣó náà ń bẹ̀. Mélòó ni gbogbo aṣọ tó owó aṣọ tó ń wò kó pọ́ pa kan? Má pa mí fáwo. APC, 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 kí ni APC náà ṣe bí people APC change àbí change ajẹ́kọ́ change sí wa ní ẹlẹ́yìn tán wọlé o. Ṣé ẹ̀yin ẹgbẹ́ APC, ṣé èmi ló yẹ kẹ́ ẹ change sí? Ṣé èmi ló yẹ kẹ́ ẹ change sí? Ẹ kò dá o, ọwọ́ change tẹ́ gbé wọlé fún mi kò dá o. Ọwọ́ change tẹ́ gbé wọlé yìí kò dá o. APC, ọmọ tó yẹ pé tí ò bá sóhun Ṣẹpẹtẹrì Gistlover, ibi tó ti ń jẹ nìyẹn. Ok, APC progress ni. Ok, a jẹ́ pé progress yẹn ló jẹ́ kó fẹ́ pariwo lé mi lórí. Gbogbo ẹ̀ṣẹ̀ ń yé mi ni yàrá pé progress ni láti ibi pé ó jalè, ó gbébọn, ó kúkú wá lọ jalè láàrin Ìdúmọ̀tà. Progress dẹ̀ nìyẹn. Progress gangan gan nìyẹn. Progress gangan gan la ṣẹ̀ṣẹ̀ dé yìí. Ó ti yẹn mi ì dẹ̀ gbọ́dọ̀ parọ́. Ẹgbẹ́ APC, ẹ progress ilé. Àmọ́ èmi tẹ̀ ń wò yìí, èmi tí mo jókòó tẹ̀ ń wò mí, mi ò ní gba ọ̀tá mi láàyè, torí mo mọ̀ pọ́tà mi ò ní oore kankan tó fẹ́ ṣe fún mi. Èmi tẹ̀ ń wò yìí, mi ò ní gba ọ̀tá mi láàyè kó lé bẹ́ẹ̀dì mi àbí kó gbé pot mi fi dáná, torí mo mọ̀ pé kò sí oúnjẹ tí ọ̀tá mi fẹ́ fi pot mi sè bí ò ṣe poison. Àwa mọ̀, ó yẹ yín. Ṣe mọ̀ para yín ti sílé, ẹ̀yin lẹ dè kó mú, ẹ̀yin lẹ di gbogbo Nàìjíríà mú, ọkàn yín ti balẹ̀, ẹ máa progress lọ. Ó ti yẹ yín. Inú mi kọ́ dùn yàtọ̀ sí macaroni ọjọ́ kìíní àná, ẹ ti wá spaghetti kún, ẹ dẹ̀ ti wá indomie bíi tirú wa iná kún. Mo like progress yín. Ó ti yẹ yín. Mo like progress yín. Oore dẹ̀ náà wá fi image yín ṣe o. Oore gidi ni wọ́n fi. Mo like bó ṣe lo image yín. Mo like ṣe rí image yín tó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin ò lè bá wa wá Gistlover jáde. Ah, ẹ ẹ̀ lè wá Gistlover jáde, ẹ ẹ̀ lè wá jáde. Ṣé o ní fídíò Esabod sọ pé ọ̀tá bàbá ti kú, pọ́tà Tinubu kú? Bá a mú jáde, ẹ̀yin ò lè mú yẹn jáde. Ah. Ẹ ṣe é ibi tẹ́ ti bẹ̀rẹ̀ APC, ẹ ṣe é ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o APC, ibi tẹ́ mú wo bí Ṣẹpẹtẹrì sórí next election, ibi tó bá fẹ́ ká lọ lájọ máa lọ. Ó ti yé mi. Ẹ̀rí kí n sọ anything nípa ọjà yẹn lẹ́yìn pé mo fèsì àwọn ará ọjà yẹn. Ẹ̀rí kí n sọ anything, ọlá pé APC ń tẹ̀síwájú náà ni. Ọlá pé APC ń tẹ̀síwájú ni, òun ni nǹkan tó ṣẹlẹ̀. Àmọ́ nígbà ayé Jonathan gan, bí Jonathan ṣe worst tó, irú nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọjà yẹn ò ní ṣẹlẹ̀. Nígbà ayé bàbá wa Fáṣọlá, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ láàrin ọjà, torí everybody mọ̀ pé bàbá Fáṣọlá kò ní, when it comes to jungle, ó tiẹ̀ ní fẹ́ ṣe. Nígbà ayé bàbá wa ń bọ̀dé pẹ̀lú ọ̀kadà, helicopter máa ma fò lókè, wọn ò bí yẹ ẹ̀dá irú nǹkan tẹ́ ẹ ṣe lọ́jà yẹn. Nígbà ayé bàbá wa tó wà bẹ́ẹ̀ sìn, kí lorúkọ ẹ̀, governor wa, bàbá wa Sanwó, bàbá Sanwó-Olú gbìyànjú o. Ayé bàbá Sanwó-Olú yìí, wọ́n gbìyànjú o. Ìyẹn gbọ́dọ̀ parọ́, wọ́n try o. Bàbá Sanwó-Olú, Sanwó Èkó, wọ́n gbìyànjú. Ìgbìyànjú náà ni wípé gbogbo bí nǹkan ṣe ṣẹlẹ̀ láàrin ọjà yẹn, wọ́n ra fọ́ lẹ́rán báyìí, wọ́n ń wò ni. Wọ́n gbìyànjú, àtàwọn cabinet wọn àti gbogbo wọn.
Wọ́n gbé lẹ́yìn woman kan, àǹtí yẹn, ó dẹ̀ ti pẹ́, etí ọ̀sà ló wà, chairman local government ní ọ̀ councillor. Òun nìkan ló pè, ó béèrè ara mi, ó béèrè health, ó béèrè everything, ó béèrè tọ̀hún, ó béèrè tibí. Bàbá wa Sanwó-Olú, wọ́n gbìyànjú o. Mo like wọn nígbà tí kíní ọjà yẹn ṣẹlẹ̀, wọ́n gbìyànjú bàjẹ́. Bàbá Sanwó-Olú ọ̀rá ń wò báyìí ni wọ́n ti busy, wọn ò sí nígbà yẹn, wọ́n ti busy gan. Bàbá Sanwó-Olú, wọ́n busy. Kò wá ṣe pé ẹ fault bàbá Sanwó-Olú o. Àwọn kọmíṣánná wa wà o, àwọn kọmíṣánná wa náà try nílùú Èkó. Ojú òní tìyìn, òkè òkè la máa máa lọ nílùú Èkó. Kò sẹ́ni tó máa gbèkó mọ́ wa lọ́wọ́, kò sí anybody tó máa gbèkó. Ìlú Èkó ò ní bàjẹ́. Àbíkẹ́ Ọ̀kìn, ojú ò ní tìyìn, ìlú Èkó ò ní bàjẹ́. Ó bàjẹ́ tì. Governor Sanwó-Olú tó wà bẹ́ẹ̀, bàbá wa yìí, ọdún 20 years náà máa ṣe tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Bàbá wa tán wà lábújá, kọ́lọ́n bá wa lọ́rẹ̀ mi wọn 100 years, kò sẹ́ni tó máa lé wọn kúrò nípò president. God bless you. Boys mama said no BBL, no liposuction, you still fine pass all this plastic surgery. Ah, àwọn plastic surgery yẹn, ah, àwọn àgbáwo tó ń fasẹ́ mú mi ni o. Plastic surgery tí gbogbo rubber band òbó ti bàjẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ pa léèyàn ipò tọmọ ti bí wà bí ọ̀nà mẹ́sàn-án ní Ṣẹpẹtẹrì ló try ẹ̀. Mi ìmọ̀yàn kankan, Bíbélì mi ni mo gbójúlé àti Quran. Bíbélì mi, mi ìmọ̀yàn kankan. Ṣẹpẹtẹrì ó ti ti ọ̀tá mi náà lọ tán. Ọlọ́run tó yọ kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù, òun ló yọ mí. Ọlọ́run ló yọ mí. Mi kúkú mọ̀yàn kankan, mi kúkú mọ̀yàn kankan. Àbíkẹ́ Ọ̀kìn, I see you. Wà á fast nínú ìtò wà yìí. Mo rò pọ́n ń dìyìn kí n fast kọ́ta mi lọ ní ọ̀sà, kí n wọ poli ẹ̀, kí n lọ wọ hospital kán lọ text Gistlover, Lizzy Anjorin is here, kó lọ ní gángan yóò òun pa. Mo rò pórí yín burú ṣá. Ẹ mọ̀ pásìkò téèyàn ń tọ́jú ẹ̀mí ẹ̀ rè, ṣé ẹ̀ ṣí èrè? Àsìkò yìí ó máa mójútó ara ẹ̀ gidi ni. O mọ iye tó ń ta oògùn ọ̀sà tí n bá lọ rù. Ẹ gbọ́, ẹ̀yin kí Ṣẹ̀pẹ̀tẹ̀rí tún dárúkọ ẹ yọ ẹ, kí ló máa ń sọ ná? You don lean àbí kí ló máa ń sọ? Ẹni kó tún sọ ọmọ. Ah, mo rò pọ́n ń dìyìn. Gbàwẹ̀ tóògùn tí wọ́n tápò rice ti di ₦10,000, kéèyàn gbàwẹ̀ tí gbogbo ẹ̀ ń lọ lẹ́sẹ̀lẹ́sọ̀. Ẹni tó ń fi ipò tó ń palẹ̀ mọ́ àwọn èèyàn, tó ń palẹ̀ mọ́ àwọn èèyàn, tó ní kó lọ wá 250 million wá. Mo èwà èmi rí ₦1 million odidi rí láyé mi. Bẹ́ẹ̀ ṣe wò mí tí mo ra jókòó yìí, ẹnu ni mo ní, mi ilé èèyàn. Ẹnu ni mo ní, mi ilé èèyàn. Ọlọ́run nìkan ni mo gbójúlé. Màá tún wá lọ gbàwẹ̀ àbí kínú lọ kólúwẹ̀. Àti bá a ṣe wà yìí ń sin àgbo là ń rọ́mu. Bá a bá sí kí wọn bí ìyàwó adakadọ hospital. Àwa tá a borí wọ àárín ọjà tán la jí góòlù, bólúwẹ̀ bá lọ hospital. Ẹsẹ̀ ẹgbẹ́ ìtọ́ ọkọ̀ rí ẹ́ńjẹ́lì kó fẹsẹ̀ méjèèjì rìn wọlé. Àfi bá a ṣe gbọ́ pé wọ́n tún mú ẹ́ńjẹ́lì wọlé, brought in dead. Gistlover gangan ló ń rule Nàìjíríà. Ẹ rí bọ́n ṣe ń palẹ̀ mọ́ ni, wọ́n ń palẹ̀ mọ́ fún Gistlover ni. Ẹ mọ deal tán ti jọ sign pẹ̀lú Gistlover. Ẹ mọ deal Gistlover, àwọn olóńdè láàmú. Òkè eléyìí àtẹlẹ́yìí abẹ́ kó wọn. Tábà ti kó wọn, wàá padà síṣẹ́ yẹn, wàá bully àwọn eléyìí báyìí, wàá bully àwọn eléyìí báyìí, wàá da gbogbo ẹ̀rù, wàá bá wa mú ẹkùn eléyìí wá, wàá mú di eléyìí wá. Gistlover, Gistlover gangan ló ń rule Nàìjíríà. Ẹ̀gbọ́n tó péré ẹni ẹ̀ ló tu ẹ̀ tu ẹ̀ láì ṣe tú ẹ abalẹ̀ èṣù. Mo ti gbọ́, lọ́ máa gbàwẹ̀. Ẹ ṣáà fàyè tèmi lẹ̀ báyìí.
Ẹ fi ayé tèmi lẹ̀ báyìí. Èmi tí mo lọ jí góòlù, ẹ tún ní gbàwẹ̀. Nigeria of today, ó ráwọn bàbá yẹn, bọ́ bá ti gbé wọn jáde pé nǹkan kan ṣe wọ́n, ẹ rí pẹ́ mi wọn ń gùn. After 3 days, ẹ gbọ́ pọ́n ti pẹ́ mẹ́. Gistlover, ẹ̀yin rí kéèyàn máa kú pipipi báyìí tẹ́lẹ̀. Ǹgbà tó dáyé Gistlover, ó bá ti wọ hospital, ó lọ́mọ kan tó wìn ní bóyá bọ̀bọ̀ kan báyìí tó wá ń sàn, tó pupa báyìí, tó l'accident l'Abraham Adesanya, tó gbé wọ hospital kan tán náà yọ fóònù tẹ́mi fi bọ́ lára bọ̀bọ̀ yẹn. Ó máa rántí bóyá BBN winner ni o or ultimate guda kìíní kan. One handsome boy kan báyìí, kọ BBN báyìí, Google BBN Naija that died in accident at Abraham Adesanya, very handsome boy báyìí. Ǹgbà tó débẹ̀, material Gistlover náà kọ́kọ́ ń lé múná lẹ́mí fi bọ́ lára ọmọ ọlọ́mọ, wọn ò attend sí. Bó o bá lọ sí kì í sìn, ikú pa ẹ́. Ríkò ojú òní. Èmi ò ń gbàgbé ọ̀rọ̀, mi ò ń gbàgbé ọ̀rọ̀ ọ̀ mi wo. Ṣé tí gbogbo èèyàn bá jọ mí, Gistlover ò ní tà. BBN, BBN, not BBM, BBN guy. Ǹjẹ́ ẹ̀rí kan attend sí bọ̀bọ̀ yẹn bóyá l'accident? Wọn ò attend sí. Material Gistlover náà kọ́kọ́ ń lé mú. Ta ló kọ́kọ́ ṣe breaking news òkú Ríkò? Ta ló kọ́kọ́ ṣe é? Ẹ bá bè lọ́wọ́ Gistlover pé báwo ló ṣe dọ́dọ̀ ẹ̀ tí ò bá mọ̀ ń pa kú ẹ̀. Ìjọba dẹ̀ sọ fún yín pa wọn ò wá, wọn láwọn ò wá Gistlover, àwọn ò mú wọn dẹ̀ lẹ́yìn tẹ́ bá fẹ́ dí Gistlover lọ́wọ́, àwọn fẹ́ palẹ̀ mọ́ gbogbo yín bá. Èmi ò kú sí, èmi ò bú Gistlover bí mo ṣe wà yìí. Gistlover, bẹ́mi àti ẹ jàrí, ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́, èmi àti ò jàrí o. Mo ti sọ fún ẹ, má dọ̀dọ̀ èmi dẹ̀, má dọ̀dọ̀ àwọn ẹ, kí lórúkọ ẹ, àwọn bàbá wa ní entertainment. Máa lọ ọ̀dọ̀ àwọn tá a dìbò fún, ibẹ̀ ni kó lọ jókòó sí, wàá rówó gbà ń bẹ̀ yẹn. Wo n tó bá wùn ẹ́ kó o ṣe fáwọn tá a dìbò fún, bó wùn ẹ́ fàwọn lẹ́pọ̀n tù. Ṣùgbọ́n èmi tí mi ò gba salary tí wọn ò dìbò fún, o ò lè ní mí lára o. Màá sọ̀rọ̀. Mistake tó ṣe ni ò bá ti má wà fún mi rárá. Ìṣẹ̀dá ẹ̀ dẹ̀ tajà. Ó rí pé mi ìfẹ́ kúrò lórí ọ̀rọ̀ ẹ mọ́. Ìṣẹ̀dá ẹ̀ tajà o. Bóyá orí àwọn tó dẹ̀ ti pa sọ́run wọ́n mú ẹni, ìṣẹ̀dá ẹ̀ ó padà ẹ ó pawó jù. Ẹ rí pé ìgbà tí wọ́n gbé Ríkò débẹ̀, material Gistlover náà mú, material Gistlover náà mú. Ìjọba òde wa, ìjọba wa, èmi ò gbọ́ rí ní gbogbo àgbáyé kí blog kan wà kó máa gbé hòhò àwọn èèyàn síta, kí blog ẹyọ kan kó máa gbé hòhò èèyàn síta. Kò ṣẹlẹ̀ rí lẹ́. Even ní Ghana bẹ́ẹ̀, wọn ò bí yẹ ẹ̀dá Kútọ́nù lẹ́lẹ́bẹ̀ yẹn wọn ò. Ọlọ́run ṣàánú wa. 250 million ìyẹn lé o. Mi rí 1 million rí láyé mi. Òun rè kó lọ́lẹ̀ kó dowó ẹmu ní 150. Mi ò ṣe kò gbà àyà la fi rọlé kó òdùmàtà gbàngbé ẹ bá òun. Ẹ má bínú, Gistlover ni. Gistlover kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ tó máa ń dùn mí lórí ọ̀rọ̀ ẹni. Gistlover ń gbóòótọ́ ọ̀rọ̀. Ẹ máa rẹ́rìn-ín bẹ́ẹ̀ tó bá lọ fún Gistlover. Ah, màámi, bẹ́ẹ̀ ni Àkànkẹ́, Tinubu máa ṣe ilẹ̀ yìí o. Màámi, mo ti gbọ́, kò lè yé yín màámi. Kò tiẹ̀ wá ń sọ̀rọ̀ bàbá Tinubu ní issue. Àwọn ẹgbẹ́ APC lápapọ̀, ẹgbẹ́ APC lápapọ̀, òun ni mo jẹ́ kó mọ̀ pé agbádùn ipò wọn tuntun bọ́n ṣe ń lò. Agbádùn ipò wọ́n, gbìyànjú fún wa o. Wọ́n gbìyànjú. Mo mọ̀ pé màámi màmá wò mí, màámi ọba ńlá. Ẹ bá mi gbàṣọ yẹn. No mix ni o. Lẹ́yìn ọ́ìlì mi, ẹ fún mi nìyẹn. Lẹ́yìn ọ́ìlì mi, ẹ jẹ́ kí n délé lóhùn. Those of you on Instagram, when I post something on my Instagram, if you come to my page, yí ẹ ṣorí burúkú ni o. Mo rólòṣì kan láti UK, ó dàbí ẹ̀wà, ó dàbí àpò ẹ̀wà.
Ó wá sórí page mi, mo post Very Dark Man. Ṣé yàrá ìyá ẹ ló ní page mi? Ọ̀rọ̀ tó sọ, máa kà sí ẹ létí, màá dẹ̀ gbé fọ́tò ẹ wá ń sìn káwọn family member ẹ kán tètè fà ẹ́ lórí sọ̀hún. Wọn pé mi ò ṣe lórí burúkú bíi tiẹ̀.